Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ìbílẹ̀ sí wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Lórí awuyewuye tó ń lọ ní ìlú Ọ̀yọ́ pẹ̀lú Aláàfin of Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀, Almaroof ti jáde ó láti seek for peace. Ó ní pé kí everybody tó ń jà yìí, kó ní kálukú má bára wọn jà mọ́, pé àwọn ọba gan wọ́n nídìí ara wọn, A nídìí B, B náà nídìí A, pé kó ní kálukú foríkorí kó yé jà mọ́, pé kò sí nǹkan táwọn amújáde ń jà, pé tẹ́ ẹ̀ bá sì parí ìjà kan bá lè fẹ́ jàjà mí. At the same time náà, wọ́n fohùn ránṣẹ́ síta lọ́lọ́run. Please don't forget to subscribe, like and share.
Olólùfẹ́ gbìyànjú, ẹ kú àsìkò yìí, ẹ̀yin èèyàn mi.
Èmi kàn máa wá bí láti make peace.
Ẹ jọ, ẹ bá mi share post kó dé ọ̀dọ̀ ọ̀dà wa Almaroof.
Wá fi àsìkò yìí, mo fi rọ àwọn Kábíyèsí méjèèjì.
Màá respect wọn lórí program tí mò ń ṣe, nítorí pé wọ́n try láti make peace, bó tiẹ̀ jẹ́ pé ohun tó kù díẹ̀ káàtó náà ó tún wà lórí post tí wọ́n ṣe, ṣùgbọ́n àfikún yẹn.
Èmi wá fẹ́ sọ́lá ní ọ̀dọ̀ tèmi o. Ó dẹ̀ pé tí n bá sọ mi ní láti pèèyàn. Gbogbo àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri. Ọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Èmi kàn máa wá bí láti make peace ni. Mo wá fi àsìkò yìí, mo fi rọ àwọn bàbá wa, gbogbo ẹ̀yin kábíyèsí méjèèjì. Orí tèmi náà orí adé ni. Ohun tó bá wo ní kálukú kò sọ. Èébú tán bò mí ò so. Èmi wá fẹ́ sọ́lá ní ọ̀dọ̀ tèmi o. Tó dẹ̀ pé tí n bá sọ mi ní láti pèèyàn, gbogbo àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri á gbọ́. Ẹ cease fire, ó ti tó gẹ́. Ẹ jẹ́ agbárí yẹlé ìkàlẹ̀ rí ìjà mi ìjà. Bàbá mi Ọ̀nìrìṣà, bàbá mi Ọ̀wọ́ Adé, Aláàfin Ẹlẹ́wọ̀ Ẹ̀tù one, wọ́n ní àsìkò yìí, tèmi náà dẹ̀ mọ̀ wọ́n lásìkò yìí la nídìí yín o. Àsìkò yìí gangan ló yẹ kẹ́ dúró bí ọmọ Yorùbá. Àwọn ò ní kọrin. Tani Ọlọ́run, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti bú mi. Mo dẹ̀ mọ̀ pé nígbà tí Tani Ọlọ́run yìí wà lẹ́wọ̀n tán mu, àmọ́ ìgbà tí a fi jáde pé ẹ fi Tani Ọlọ́run lẹ̀, ìgbà tó jáde náà rí. Kódà ìgbà tí ìyá Sunday Igboho ṣe òkú, mo ní pító ẹ̀ lọ́wọ́, bó ṣe fò mọ́ mi níjọ́ tó máa kọ́kọ́ sọ̀rọ̀, èmi ló fi ta yín. Kí irú Tani Ọlọ́run yẹn bọ́ yẹn, ó sì máa lo ẹ̀wọ̀n lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ kẹ́ send ẹ̀ sí. Kí irú Tani Ọlọ́run máa pe ọba tiwa ní bọ̀dá Akímù, kó máa pe Ọwọ́ Adé the only the odidi Aláàfin. Ó wá kágbádá wo bọ́ sínú igbó kan nulẹ̀, òun sọ̀rọ̀. Tani Ọlọ́run, tó bá mú ẹlẹ́ẹ̀kejì, òní rẹ̀ nígbà ẹlẹ́ o. Kò sẹ́ni tó máa pa ẹ́ o, bọ̀ tí ọwọ́ bá tẹ̀ ẹ́ lẹ́lẹ́ẹ̀kejì, òní rẹ̀ nígbà ẹlẹ́. Mi ìfẹ́ mẹ́ni tó sponsor yín o, mi ìfẹ́ mẹ́ni tó ń jẹ́ àyín ọ̀pọ̀ bọ̀dẹ́. Jẹ́ ká ṣe rere. Àjànàkú, tó bá gbọ́dọ̀ mi, jẹ́ kí number 6 ẹ pé ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ni. Awíkoko ṣẹ̀ pé 50 ni. Tó bá ń bímọ léra wọn, ní ìgbà táwọn màmá wa ń bímọ, wọn á bímọ mẹ́rin, number 5 ló máa wà sí èmi. Ìwáyé pé báwọn ìyá wa ṣe ń bímọ gbà ọlọ́dún kan, ọdún kan àbọ̀ náà bímọ ni, ó kéré jù, wàá tàbí lè kẹrin mi. Àmọ́ lẹ́ni tí mo wá yìí, mo wá bẹ àwọn bàbá wa ni. Mo dẹ̀ wá bẹ gbogbo àwọn tó ń ṣe ètò. Mi ò nídìí láti pè yín o. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ti Ọ̀yọ́, tẹ́ ẹ jẹ́ ti Ìbàràpá, tẹ́ ẹ jẹ́ ti méjèèje, tẹ́ ẹ bá wà ní anywhere, ẹ jọ̀ọ́, tó lọ lọ́n, ẹ sì fàyà, ó tó gẹ́. À ń polówó àwọn bàbá wa, ká polówó wọn so dání, including myself. Èmi kan bára mi wí bọ́. Nǹkan ẹyọ kan ni pé nobody should come to my platform and tell me pé mi ò lè post Aláàfin. Nobody should come to my platform and tell me. Bẹ̀yìn kábíyèsí, ọba ikú bàbá yèyí, aláṣẹ ńlá ní kábíyèsí, ẹ dákun, kí gbogbo wa cease fire. Bàbá mi Ọ̀nìrìṣà, ẹ dákun torí Ọlọ́run, kí gbogbo wa cease fire. Àtọ̀tún àtòsì, inú ilé kan náà sì láti jọ ń wá kò wá.
Bọ̀dá wa Almaroof, tí ẹ bá fẹ́ make peace, peace rather, ẹ make peace. Ẹ má tún máa throw jabs, ẹ má tún máa gbọ́wọ́ èkuru sáwo mọ́. Bẹ́ẹ̀ ni ṣèbẹ́yìn lẹ bẹ̀rẹ̀ kínní yìí tẹ́ ẹ̀ sọ pé ẹ àjànàkú kan, àwọn kan gbowó fún ẹ, Tani Ọlọ́run kan ó máa lọ sẹ́wọ̀n, igbá kan, àwo kan. Tí ẹ bá fẹ́ make peace, ẹ jọ̀ọ́, ẹ make peace. Kínní ẹ̀yin lẹ bẹ̀rẹ̀. Tabaníkà tó máa padà sí ẹ̀yìn mọ́, ṣebí àwọn ọmọ ọ̀yà yín náà ṣe pósí fún Ọ̀ọ̀nìrìṣà, bó tiẹ̀ jẹ́ pé Ọ̀ọ̀nìrìṣà tiwa ọmọ apẹ́ láyé, kò yé yín. Ṣe báwọn ọmọ ọ̀yà yín náà tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní náà, àwọn náà ṣe nǹkan, sọ̀rọ̀ oríṣiríṣi. Tabaníkà máa padà sẹ́yìn, ìjà ò ní tán. So ẹ gbìyànjú bí ẹ ṣe try láti wá peace yẹn. Èmi ò ìgbìyànjú, èmi máa jáwọ́ jásẹ̀, nítorí pé tí n bá sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ bá bẹ́ẹ̀ ni. Kò rẹ̀ sí tí mo fẹ́ wá kí orírun mi bàjẹ́, kò possible. Àkànní gbà kí wọ́n ti kí àwọn kan kí wọ́n tọwọ́ bọ ìtàn wa lórí ni. Èmi jáwọ́, èmi jẹ́sẹ̀ lórí ẹ̀. Ẹ dẹ̀ right lórí péjì yín, ẹ ní right, ẹlẹ́tọ̀ọ́ láti pa láàfin lólórí ọba lórí péjì yín. Alára ló ń gbára ga. Majority àwọn ọmọ òòtú ajíire, a mọ̀ pé Ọ̀ọ̀nìrìṣà òun ló lórí tiwa. Nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, èmi ò bá yín dá sí. Àwọn èèyàn yín ló wá ń bú mi lọ́wọ́ sórí WhatsApp mi. I have those messages on my phone pé láíláí tèmi ò kí má máa pe Ọ̀ọ̀nìrìṣà lólórí ọba mọ́, tí yóò dẹ̀ lè ṣẹlẹ̀. Tábẹ́kíjà tán, ẹ jẹ́ kó tán síbẹ̀.
Kí àlàáfíà lè wà lórí ìrun wa. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ o. Ẹ jọ̀ọ́, bá mi ṣe ẹ̀kọ́ dọ́dọ̀ wọn. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ ṣe.
Ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470.